I'm asking you, kí ló ṣẹlẹ̀ láàrin wa?
Tó ṣẹlẹ̀ láàrin.
How did we get here? How did you get here?
Okay, we had sex and you enjoyed it.
Hey, what do you mean we had sex? You knew I was drunk and you took advantage of me.
Don't Boye, why are you shouting? We had sex, you enjoyed it. As a matter of fact, òun pariwo, òun ranjú, òun ranmú, òun lè ṣan, òun wá ṣe tán sìn, òun wá blame me, òun wá pariwo lé mi lórí. Come off it, are you a baby?
No, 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 you're a slut.
Oh my God.
I'm your best friend's husband, for God's sake.
Keep quiet! Just keep quiet! Which friend? Pero. Perosola of all people. I mean, Perosola of all the women in this world. Ṣé mi ẹ̀sìn ẹ̀kọ́ lájọ wà l'Amẹ́ríkà ni? Gbogbo nǹkan tí Pẹ̀rọ ṣe látòkè délẹ̀ kò sí nǹkan tí mi ò mọ̀ bẹ́ẹ̀. Àánú ẹ̀ ló ṣe mí. Àánú ẹ̀ kàn ṣe mí ni wípé ọmọkùnrin gidi ni ẹ́, ó dáa, oníwà tó dáa, èèyàn dáadáa ni ẹ́. And I just feel like tí mi ò bá help ẹ, Ọlọ́run máa bí mi, Ọlọ́run máa bí mi. And I'm not like that.
Hey, but you know I was drunk. You knew I was drunk.
You're making me feel like mo ṣe nǹkan tí ò dáa. Mi ò ṣe nǹkan tí ò dáa. I'm just trying to help.
No, kí ló wá ṣe tó bá ṣe nǹkan tó dáa?
Ṣé mo nǹkan tí ìyàwó ẹ̀ ṣe lọ́hùn ni? She's a sex worker.
What?
Oríṣiríṣi animals ló ń bá sùn. Oríṣiríṣi èèyàn ló ń bá sùn. Oh, ọkàn ọ̀rọ̀ pé ó ń rọ́gbó tó ń sẹ̀ǹtì ẹ̀ ò náwó, ó ń ṣe yàfùnyàfùn. My dear, gbogbo owó tó ná yẹn blood money ni. Because mo mọ source bí pẹ̀rọ ṣe rí gbogbo owó yìí, mo mọ̀ l'Amẹ́ríkà. Ó dẹ̀ mọ̀ pé mo mọ̀ òun dáadáa. I'm only trying to help you. Àwọn òbí ẹ wọ́n gbìyànjú lé ẹ lórí. Wọ́n tó ẹ, ìwọ náà dẹ̀ tún ra ẹ̀ tọ́. You're just too good. Kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí ẹ? Tí irú pẹ̀lú ẹ bá fi lè wọlé ayé ẹ, ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Yes, ó máa bàjẹ́ pátápátá tí ò lè without repair. Please. I'm out of here.